Aláròye máa wí o.
Ọpẹ́ o, àwọn sójà dóòlà ẹ̀mí àwọn ará Òkè-Òde nígbèkùn ajínigbé ní Kwara. Major General Chinedu Nnebeife tí í ṣe adarí ikọ̀ Fansan Yamma tó wà lábẹ́ 2 Division iléeṣẹ́ ọmọ ogun orí-ilẹ̀ ti ṣáájú àwọn ikọ̀ ọmọ ogun tó dóòlà àwọn èèyàn méjì kan táwọn ajínigbé mú nígbèkùn nípínlẹ̀ Kwara. Àwọn méjèèjì yìí, àgbàlagbà ọkùnrin kan àti obìnrin kan tí wọn kò dárúkọ wọn, ní Ọlọ́run fi àwọn sójà yìí ṣe kòńgẹ́ oríire wọn láti jàjàbọ́ níbùbá àwọn ajínigbé. Adelé alūkkóró àwọn ọmọ ogun 2 Division, Lieutenant Colonel Polycarp Okoye ló sọ̀rọ̀ yìí di mímọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kẹwàá ọdún yìí. Okoye ní lásìkò tí ọ̀gá Nnebeife ṣàbẹ̀wò sí ibùdó pàtiróòlù àwọn sójà tó wà nílùú Baba-Ńlá ló kó àwọn ikọ̀ kan sòdí lọ sínú igbó Baba Sango níbi tí wọ́n ti ríbi dóòlà àwọn èèyàn méjì ọ̀hún. Ọba ìlú Ayékalẹ̀, Ọba Pius Olúwọlé Onídọ̀fìn ti ìlú Ìdọ̀fìn Odò-Ẹsẹ̀ Ayékalẹ̀ ni wọ́n fa àwọn èèyàn náà lé lọ́wọ́ lẹ́yìn tí wọ́n ríbi gbà wọ́n kalẹ̀ tán. Àwọn alūkkóró yìí ṣàlàyé síwájú sí i wípé àwọn ọ̀gá sójà yìí ṣàbẹ̀wò ságbègbè náà lẹ́yìn táwọn agbébọn sọ̀rọ̀ nítòsí Ìdọ̀fìn tó wà níjọba ìbílẹ̀ Òmù-àrán níbi tí wọ́n ti pa àwọn òǹtajà mẹ́ta lábúlé Olẹ́gbẹ̀dẹ̀. Ó ní àlàyé tí ọba Olúwọlé ṣe ni wípé ìkọlù náà wáyé nítorí bí ìlú ọ̀hún ṣe sún mọ́ igbó Baba Sango. Bẹ́ẹ̀ ló rọ ìjọba wípé kí wọ́n jẹ́ káwọn ọmọ ogun máa wà nítòsí ibẹ̀ nígbà gbogbo. Ọ̀gágun Nnebeife tó káàánú orí adé náà wàá fi lọ́kàn balẹ̀ wípé àwọn sójà tó wà lágbègbè ọ̀hún kò ní dáwọ́ iṣẹ́ gbálùúmọ̀ tí wọ́n ṣe dúró láti lè palẹ̀ gbogbo àwọn agbébọn àtàwọn ọ̀daràn mìíràn kúrò níbẹ̀. Ká rántí pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí táwọn agbébọn yóò máa pààyàn tàbí jí ará ìlú gbé nípínlẹ̀ Kwara, yàtọ̀ sí gbogbo itú burúkú tí wọ́n ti ń pa láti ọjọ́ yìí wá láwọn ìjọba ìbílẹ̀ bíi Patigi, Kaiama àti agbègbè rẹ̀. Èyí tí wọ́n ṣe kẹ́yìn tó sì milẹ̀ tìtì ní ọ̀pọ̀ èèyàn tí wọ́n ya bò lójijì tí wọ́n sì gbẹ̀mí wọn nílùú Òkè-Òde, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, tí wọ́n sì tún jí àwọn míì gbé lọ, èyí tó mú kí ọ̀pọ̀ ìlú àti abúlé lágbègbè náà dahoro látàrí bí oníkálukú ṣe ń sá àsálà fún ẹ̀mí wọn kúrò nínú ìlú náà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.